Still on justice for Mohbad, my people, hey, hey, make una come o, make una come see mother, a whole abiyamọ wey dey fight for another person instead of fighting for her own son wey she settle down, carry belle born. My people, no be small matter dey this ground o. How Mama Mohbad take dey protect King White and Adura, na that one still dey shortalize people. For inside this matter, my people, na so dem take come expose her o. Reasons why she dey protect them don finally surface. My people, make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Keys, and me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God beg una make una dey help us dey subscribe, hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Nígbà tóun ti rí asọ́mọ gbòòrò King White yẹn wọ́n báyìí pé, ah, ìyá, nǹkan ti fẹ́ ṣẹlẹ̀. Ẹ wo gbogbo premises court yìí, nǹkan ti wà ńlẹ̀. Níyà Mohbad sọ̀rọ̀ ẹ̀ ní bodyguard, wọ́n tètè máa lọ́ntì ẹ̀ má yẹ kọ́ mú wọ, tètè máa lọ. Ó bá ń tẹ̀lé bọ̀ sálẹ̀ gbàgbà gbì gbì gbì. Àwọn ọlọ́pàá, they must follow the law. Wọ́n wọnú court, but civil àwọn pointer ti wà, wọ́n ti wà nú court. Àwọn ẹ̀dẹ̀ ń tẹ̀lé. Àwọn ọmọ arrest mi nínú court, àbí ṣé àbí mo ṣe mistake ni? Ó kàn sọ fún yẹn, wò ó, ọmọ ìgboro ni mí, nǹkan ti ṣe fẹ́ ṣẹlẹ̀, jẹ́ kí mi tètè yá dànù. Ẹ wá bẹ máa má dúró àwálé o, ẹ fi dààmú lálẹ́ kó kàn yín o. Tí ẹ bá bàjẹ́ kó bàjẹ́ o, àdúrà ní kẹ́ wá bẹ máa délé o. Wọ́n bá jọ ń rùn lọ́kùn lọ́kùn lọ. Bó ṣe nà pẹ́pẹ́ tó bọ́ sí gbòòrò títì báyìí, tí ò kan kóòtù, tí ò kan anybody. Àlàyé, who are you? Step aside, you kìnnìkan kìnnìkan kálẹ̀ yín. Ó fẹ́ lọ jẹ ráìsì lọ́dọ̀ lóúnjẹ. Ọgbẹ́ni, àsìkò oúnjẹ kọ́ lélẹ̀. Ó fẹ́ pọ̀fọ̀ báyìí, ọ̀fọ̀ mọ́ tó fẹ́ jọsẹ̀ mọ́lẹ̀ ẹsẹ̀ yẹn lọ́bùsọ. Ó fẹ́ gbọ́fẹ̀ àbí kí ló fẹ́? Wọ́n lọ bọ́dí, wọ́n ṣe ransack ẹ̀ nìyẹn. Ọjọ́ ti rọ̀ before then, wọ́n jẹ̀mọ́ náà ni wọ́n yẹ sọ sí mọ́tò nìyẹn. Ìyá Mohbad fi sẹ́rìn mú yéé, mo jẹ́ gbèsè. Ó bá dọ̀ lẹ́yìn kan wá jókòó kó máa fèmí wé kínní kan ní Yomi ṣe ṣé gbogbo yẹn ẹ dáwọ́ ẹ̀ fún wa. I have to give this process of operation for you to know that despite the fact it is so legitimate, just picture it yourself. Ẹ máa rú kórókì lọ́kàn yín. But you can give this, some people can have access to things to mobilize this. Kó dẹ̀ ṣe kí ni? Kó lọ jókòó lé. Look at the passion and determination tó máa wà involved. Kéèyàn wá gbéra aṣe ogbó yẹn. Wọ́n mú àwa bẹ́ẹ̀. Àwọn tó kù wọ́n ti bẹ̀rẹ̀ case lókè o. Wọ́n jókòó títí títí títí, wọ́n mú yẹn nìkan sínú mọ́tò. Wọ́n wọ́n stand by. Wọ́n bẹ̀rẹ̀ sí ń pè, ẹ bá wa rányàn wá, wọ́n ti mú kinní kan, ṣe gbá kan. Mo ní èní ni mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀ lóòótọ́ bóyá ọba wà o, mo fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ni èèyàn kan wà lábùjá. Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ mú power onítàn yẹn lénìí.
I want to watch cartoon.
You want to watch cartoon?
Yes.
You not say I should stop? You're a rude boy. Kò yẹ yín. Mo ní at the end of the day mo fẹ́ mọ̀. Ẹ kà tiẹ̀ wò.
Daddy, see my glass.
Oya, go, go. I'm talking with people on the phone. Oya, go to the living room. Àbá retí títí títí. Mo ní ìwọ Ọlọ́run alẹ́ nìkan o. But this is finishing. We just have to face this to the end. Diligent, honest police officers, they were patient. Even two of the police officers tó tún tẹ̀lé tó ní investigation activities power. Ó ní, I voluntarily want to support this. Wọn ò béèrè oúnjẹ, wọn ò dá wa láàmú. Láti àárọ̀ kùtù 6:30 lọ́ti bẹ̀rẹ̀ sí ń pè. Wọ́n ti move, wọ́n ti débẹ̀, wọ́n sọ pé, "Oh, we want to eat o." Mo ní láti àárọ̀ ẹ gbé ilẹ̀ wò wá ń gbà ẹ̀ live o. Wọ́n wá lọ gbé ohun yẹn lọ, wọ́n move. Ìyá Mohbad yẹn sọ di wàhálà, ó pariwo, wọ́n yọ ọwọ́ ẹ̀ kúrò. Ó bẹ̀rẹ̀ sí build lọ láàrin títì yẹn. Yomi Fabiyi yẹn dà, mo jẹ́ gbèsè àwọn ọ̀rẹ́ o, Yomi ẹ gbà mí, èmi ni ìyá Mohbad, èmi ni ìyá Mohbad, Yomi yẹn ló fẹ́ gbẹ. Kí ni gbogbo eléyìí? Inú dánfó tèmi dọ́jì sí, mo kọ̀ra, mo lẹ́mọ̀ síbẹ̀.
Dáńfó kẹ̀.
Ah, strategy ni, because tó bá lọ jókòó sí ọ̀rọ̀ pé màá gbé bóyá káwa Uber, mi ì gbọ́dọ̀ jókòó sínú yẹn, mo lọ jókòó sínú dáńfó ni. So ńgbà tó máa fi wá mi lọ sí kọ́nà àbí tọ́rọ̀ pé tó lé Débọ́lá Táíwò lọ, ó ń wá mọ́tò olówó. Yomi Fabiyi yẹn actor ni, òun ló pé òun ló máa gbé mọ́tò ńlá kan wá. Èmi inú dánfò mo lẹ̀ sí. Ó bá tún kọjá lẹ́gbẹ̀ẹ́ mi.
Sàámú Jojo.
Ó ṣe bí ìyá ṣe wò pé wàhálà ti dé o, ó bá lọ sókè. Ha, ẹ ṣáà fèsì ẹjọ́ tẹ bá wá, ọba parí kóòtù, ó yẹ bọ́tà. Àwọn lọ́ọ̀yà wọn dẹ̀ wà ń bẹ̀, wọ́n ti gbọ́ pọ́fẹ́ arrest wọn. Ọlọ́pàá ẹ lọ bá wọn sọ̀rọ̀ kó tètè jẹ́ kó wá wọlé, kó bọ́ sí rọrùn. Nígbà tá a rí pé ókè kọ́rọ̀ báwa náà ti lọ, àwọn náà bá ṣe wípé àti kúrò ládùúgbò, ó yá, everybody, ẹ tún bọ́ sábẹ́ páànù, ẹ tún máa bọ́ sí ẹrù ẹ̀. Wọ́n bá fún wọn signal. Dàbọ́lá yẹn náà bá jáde pẹ̀lú brother ẹ̀ gbúrúgbúrú gbúrúgbúrú, wọ́n jẹ́ kó rìn, ó ti advance, ó rò pé ah, ọpẹ́ òun ti lọ. Wọ́n ṣe yọ sí hello ràdó bó ṣe wà yẹn, mọ́tò kọ̀ pa ọgbẹ́yìn ṣáà rí fídíò ìfù. They've invited them severally. They were turning down police invitation. Wọ́n ní bí àwọn ò ṣe mú.
Bọ̀ Uncle Yomi, kí ló ń bà wọ́n lẹ́rù tó bá ní tó bá lẹ́bọ lẹ́rù? Kí ló ń scare wọn away? Why? Ṣebí Prime Boy fúnra ẹ̀ ló walk ara into the station. Why you guys now running away? Kí ló then? Secondly, inú gbogbo nǹkan tẹ kà á lè sà, ibo ló ti yẹ kí Sami Jojo korúkọ ẹ̀ wọlé sínú nǹkan tó wà lẹ́yìn?
Ah, ah, mo bọ́rọ̀ bọ̀ lógún. At the end of the day, ó kọ àdúrà, ó yá kó bọ́tà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní arrange oríṣiríṣi tinted vehicle ló wọnú kóòtù yẹn. Ìgbà tó yá, àwọn ọlọ́pàá yẹn ní àwọn eléyìí ò mọ̀ wọn kan, any vehicle tó bá máa kọjá ń bì, àwọn ti lọ land sí police station tó súnmọ́ bẹ́ẹ̀. Ọ̀dà kò ń ṣe pé àwọn ṣiṣẹ́ burúkú, adájọ́ lórí káwọn lọ kó wọn, àwọn lè mú wọn lẹ́niwẹ̀ẹ́. Adájọ́ tó fáwọn ní agbára pé ẹ má ẹ invitation ò nídìí mọ́, ẹ lè arrest wọn anywhere with any reasonable degree of force. N tó ń pè ní ti warrant of arrest aláwọ̀kọ́ nìyẹn. A bá dúró títí wọ́n bẹ̀rẹ̀, àwọn pointers wọ́n tún wọnú court. Àwọn ọlọ́pàá yẹn ò step one feet wọnú court. They said, "We will respect the sanctity of the court." Àwọn yẹn wọ́n wá gbogbo corner, gbogbo ibi tí àti mọ́ ibi tí mọ́tò adájọ́ ń wà àti gbogbo staff, àwọn ẹrúkú dúró síbẹ̀ ni. It's just to give them ẹni tẹ́ ń wá ti wọnú bí o. Wọ́n wò báyìí pé ah, wọ́n kì í wọnú ọ́fíìsì kan lókè, wọ́n tún yọ àdúrà yẹn padà bẹ́ẹ̀ lọ tún ṣorí àwọn staff tó láti kóòtù ilé ṣe tán. Wọ́n báyìí pé ẹ wo bí wọ́n ti bá àwọn lọ́ọ̀yà yín sọ̀rọ̀ nsàlẹ̀ o, adájọ́ ló ní wọ́n lè mú yín lẹ́niwìẹ̀ o. Wọ́n pọ́n wa lé ni wọ́n fi yín lẹ̀ sínú kóòtù. Ẹ lè pààyàn bí kọ̀kẹ́ sáwọ́nú kóòtù kẹ́ni ọlọ́pàá ò lè arrest yín o. Wọ́n ń bóbó yín pé kò ń ṣe pé fundamental right kankan ni o, it is respect for the court. Lọ́sẹ̀ máa sọ pé kọ́ máa arrest yín ọ̀nù court. You can't commit a serious crime or if you are wanted. Kọ́ wọn sọ pé wọ́n máa ṣẹ̀dúró kó pààyàn nu ó ọ̀ ní dúró, wọ́n máa ká yín mọ́nu kóòtù o. So wọ́n pọ́n kóòtù lé ni lọ́sẹ̀ sọ pé they don't arrest people in court. Kò sínú constitution tó sọ pé wọ́n gbọ́dọ̀ arrest you, especially if the case at hand is of serious, serious public concern. At the end of the day, tí kóòtù bá palẹ̀ mọ́, ó ní time tí kóòtù ń close, kóòtù ń ṣe police station, a máa títí ẹ wo láti aago 6 àdájí tá ti wà ń bẹ̀, bí almost to 5 ńrọ̀lẹ́ látó rí àdúrà mu. Àjẹun, àṣẹ kankan inú mọ́tò bá ṣe ń sá sí wọn à ń dùn. Ẹ wá wò kéèyàn kan wá jókòó síbi kan, eléyìí náà òun ní experience, òun gbóyìnbó, òun lòun wà honest. Does what we are doing here look like what a thief will want to do? Do you think that is a process of a day? Àwa dandan wọ́n wá gbé mọ́tò wá fún ó fẹ́ lọ jókòó sonas corner.
Ẹ ṣáà rí gbogbo fídíò àwọn tèmi dẹ̀, wọ́n dẹ̀ jáde sí pé a ti bá lọ́ọ̀yà ẹ̀ sọ̀rọ̀. Ṣé wọ́n ṣàlàyé fún ẹni? Lọ́ọ̀yà ẹ̀ sọ fún wọn ni, "You are under arrest, we need you, you have to go to with us." Ìyá Mohbad fúnra ẹ̀ dẹ̀ bèrè wọn, "Ok, níbo lẹ́ mú lọ báyìí? Mo fẹ́ tẹ̀lé." Àwọn ọlọ́pàá ní, "Màmá, ẹ lọ wá mọ́tò mi kẹ́ tẹ̀lé wa lẹ́yìn, a stop yín. A ti sọ fún lọ́ọ̀yà yín tá a dẹ̀ mọ̀ pé yín náà mọ̀ pé ẹ mọ bí ta ti wá mu, so ẹ lọ wọ mọ́tò mi. Eléyìí tá à ń lọ yìí, òun nìkan la need." Adìdí gẹ́tì mọ́tò kẹta, ó máa gba èsì débẹ̀ ni, kò sẹ́ ọ̀nà wọn ò torture, wọn ò ṣe àwọn ò ń ṣe. Àwọn ọlọ́pàá yẹn sọ ń bẹ̀, "We don't torture, we don't do anything." But pé o máa sọ pé ọlọ́pàá máa pè ẹ́, ò ní wá, ó dẹ̀ fẹ́ máa rìn káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, it's not acceptable under the law. Wàá sì dán ọlọ́pàá lóhùn, whoever you are. Kò síye anybody tó máa sọ pé ọlọ́pàá pé wá sọ pé torí pé mo mọ president mi ní lọ dá, wàá lọ dá, wàá sì lọ down. Ọkùnrin lọ́ọ̀yà lọ tó bá yẹ pé ó necessary, but pẹ̀lú ẹ̀ náà, lọ́ọ̀yà yẹn gbọ́dọ̀ ṣìṣọ́jọ́ tó máa wá.
Bọ̀ kí ló wá dé tí Wùmí títí Wùmí ò ṣe rí bẹ́ẹ̀ sà?
Mò ń bọ́rọ̀ bọ̀ ẹ́ lógún. So lọ, wọ́n dẹ̀ pera àwọn tó máa pè. Ẹ wo bí wọ́n ṣe mú yẹn, Yọ̀mí yẹn ní kẹ́ bà lórúkọ jẹ́. Wọ́n dẹ̀ ṣe gbogbo script tó fẹ́ ṣe inú mọ́tò, wọ́n jọ pera wọn. Èyí tó jókòó síwájú rẹ̀ máa ya ṣe fídíò yín láti kíní kẹ́ bá mi ṣe polo àwọn ọmọ pípò lówó láwọn ṣe fún Yọ̀mí. Bọ́n tó wá ṣe mí káyìí ni pé gbogbo time yẹn, èmi ò gbọ́ orúkọ ẹni tó ń jẹ́ Sami Jojo. Kí ni ó ṣe? Mo kàn gbọ́ ni Sami Jojo àti Yomi. How? I don't know him. Mi ò bá sọ̀rọ̀ pa gbogbo wọn tá à ń ṣe, kò mọ̀ pa ẹ̀, kò sí anybody tó mọ̀. And I was careful enough not to even tell the Supreme Lady. I did not. Pé Ọlọ́run ò ní jẹ́ nígbà tí mi ń ṣọmọdé, nígbà tí ó yẹ pé mi ló ń pa mí sínú tí mò ń ṣe, nígbà tó yẹ pé mi ò níṣẹ́ tó ń yọ owó. That's why I don't have a job that gives me money. It takes humanity and sacrifice to say, "Let me leave this." Ká tiẹ̀ yanjú kínní, because spirit ọmọ yẹn gangan mọ̀dí tó ṣe ń jà. Ìwọ tó bá ti lè tàtú orúkọ àwọn tó máa tó mọ̀ ń pa kú ẹ, àbí tó likely kọ́ńdọ́wọ́nu kú ẹ, tó lè fi ìfẹ́ tàtú ẹ, you should know it will come back. Àwa mú àṣewẹ̀. That was on Wednesday. Ẹ jọ, nígbà tí irú Sami Jojo yẹn wá sọ fún irú Supreme yẹn tọ́jọ́ ń sọ lórí péjì irú Paparino yẹn wípé àti bàbá yẹn fún bàbá náà sọ ilé làdúrà yẹn ń gbà wá o. Ẹ jọ, ṣé ó possible kan mú èèyàn ní aago irú time tó mú yẹn pẹ̀lú irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn ní ohun tẹ́mi rí fúnra mi, kọ́ wa náà release yẹ ní same night? Ẹ get me? Gbogbo yẹn, ẹ understand? Kó wá dijọ́ kejì, kí n jí débẹ̀ láàárọ̀ kùtùkùtù, kí n jí débẹ̀ láàárọ̀ kùtùkùtù, kọ́ lọ mú jáde nínú cell wá fún mi. Èmi tí mo jí débẹ̀ láàárọ̀ kùtùkùtù, mo mọ ohun tí mò ń ṣe. Ẹ get me? So at the end of the day, the way they portrayed everything, ìyá yìí nìkan ló wà ń bẹ̀ pẹ̀lú ọmọ yìí. Nígbà tí wọ́n fi dé zone 2 yẹn, tó land síbẹ̀, ẹ wá orin rìn tá a rìn ká tó débẹ̀ yẹn. Ẹ rí i pé mo lọ jókòó, àjókòó sẹ́gbẹ̀ẹ́ bẹ̀ bẹ́ẹ̀, mo ti ṣe live video. Kí n tó kúrò bẹ́ẹ̀, mo rí i pé the detention order, everything was filled and they were kept where they will be. Wọ́n fill ẹ̀, wọ́n sign approval wọlé wá fún good finishing. Tó bá lọ sí case, tó bá fẹ́ mọ̀ pé was your suspect detained, you can wait back and see if detention ọ̀ kọ́ déédéé fìyàn sínú cell ní Nàìjíríà. Bẹ́ẹ̀ yẹn rò pé Nàìjíríà worse tó ẹni tó wà intelligent tó àwọn ọlọ́pàá Nàìjíríà ọ̀hún tó nǹkan, nítorí pé a fún wọn ní support dáadáa for training and retraining lẹ ṣe ń fi ẹnu àbùkù àwọn ọlọ́pàá. Àwọn nǹkan tí à ń lo resources àti support wa fún, àwọn nǹkan tó yàtọ̀ sí institution bí ọlọ́pàá ni. Ọlọ́pàá yẹn dẹ̀ la nílò jù. Pásítọ̀ ń lò, àfà ń lò, babaláwo ń lò, ọ̀rẹ́ ń lò, ẹbí ń lò, anything. Ẹlẹ́pọ̀lọpàá wá. Ẹni tó bá dó tó ọ̀dọ́ dáadáa gan, á ní kó lọ pọ̀ ọlọ́pàá wá. Ẹni tó bá sùn tí ò yáta, á ní kó lọ pọ̀ ọlọ́pàá. Àmọ́ ọlọ́pàá yẹn, ẹ̀rọ, how do we help them to do better? Irọ́, Condemnation all the time. They will not detain you without a detention order. Somebody must approve the detention. Ó dẹ̀ máa go through almost about two to three desks, if not four, kó tó lè detain èèyàn. Gbogbo ayé lórí pé apẹ́ lálẹ́ títí àárọ̀ kùtùkùtù, àwọn tó detain gan ò tí ì dé, IPO gan ò tí ì dé, táwa ti débẹ̀. Nígbà tá a débẹ̀, wọ́n lọ sínú cell, wọ́n lọ mú wọn jáde. Ọgbà ayé lórí ìjọ kejì ẹ, tó bá jẹ́ pé ìjọ kejì àbálẹ̀ ẹjọ́ yẹn lọ release ẹ̀ ní, ṣèbí Kàrímọ́ yẹn pẹ̀lẹ́ tó máa ti lẹ́nu. Ìjọ kejì á ti lẹ́nu. Ó mọ ọjọ́ tóun tó sọ pé wọ́n release ẹ̀, wọ́n tún ń tọra wọn, wọ́n máa wáyé pé àdé ń tọ́ àwọn èèyàn, àdẹ̀ tún ṣe ń rán àwọn tó ń tẹ̀lé wa. Àsọ̀rọ̀ ọ̀rọ̀ burú, ọ̀rọ̀ rúnrún bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn àwọn kan dẹ̀ tún sì jókòó tì wá, wọ́n dẹ̀ pè wá ní justice fighter, tí àwa justice fún Mohbad. What sense are we making? Àwọn èèyàn á jókòó, wọn náà ń wá olè, Yomi nìkan olè. So owó yín ni mo wá ń wá ni mo ṣe adúrú wàhálà yẹn. Owó ni mo ń wá ni mo ṣe kí mo jókòó lẹ̀. Do you know, mo kọ̀ wá báyìí pé, God, I don't know why I'm doing this fully, but you know that you are in charge. Aláṣepé ìwọ Ọlọ́run.
Ṣó possible kéèyàn wà nínú cell kó sọ pé torí wọ́n arrest èèyàn, òun ò ní lọlé, kọ́pọ̀ òun lẹ̀ ń bẹ̀?
Fílẹ̀ mọ́.
Sam Jojo nítorí pé wọ́n arrest White, bó sọ pé òun ò lọlé, kọ́pọ̀ òun sílẹ̀ ń bẹ̀ ọ̀tún tó bá
Ṣé tí wàá burst bubble yín? Ọlọ́pàá tí ò bá ní nǹkan ṣe, bóyá wà night duty àbí nǹkan kan, kò ní sunu police station, kò ní sunu anywhere. Ó ní bó ṣe máa, ó máa inform, "I'm staying over." Tọ́lọ́pàá bá máa jáde lọ, bó fẹ́ lọ ṣe any investigation activities, ó máa book kó tó jáde. Police institution is not a child's play, nítorí pé Nigerian society are raise ara wa and àwọn ọmọ tá à ń bí kọ́ mọ̀ pé one of the core pillars of the Nigerian society is the police institution. Property gbogbo wa ni, a gbọ́dọ̀ jọ mójútó.
Jojo pa nìyẹn o.
Níbo ló fẹ́ dúró síbẹ̀? Ṣó fẹ́ dúró ti file ni? Torí àwọn ọlọ́pàá máa lọlé. Anybody tó bá fẹ́ múlẹ̀, tó bá ti sunú cell, ìta station ló máa wà. Kí ló fẹ́ sọ pé òun ṣe lóru nínú police custody tó ń ṣe pé wà under detention? If you are being detained, you will be in a detention facility. Ó lójú ìtó lè sọ pé ó máa fàyè lẹ̀ pé kọ́ wá sí ẹ̀ mọ́nu yàrá ọ́fíìsì òun gan. N tó bá máa mú kọ́ sọ pé wọ́n fúnyàn, wọ́n detain yàn, wọ́n fẹ́ wọ́n wá fi ẹ́ sínú bẹ̀, bóyá ẹ̀ kàzúkù, bóyá wọ́n múrú èmi sìn, wọ́n wà ní police station kan, mo wá fẹ́ di pé mo ò fẹ́ sunu cell, mo fẹ́ kó wà ní ọ́fíìsì ọ̀gá kan, wọ́n á gba gbogbo detention kìíní mi yẹn. Ọlọ́pàá tó wà ní duty, tó ń wọ àwọn officers tó wà ní cell, ó máa láti jókòó tì mí nu bí yàrá tó bá tì mí mọ́. Wọ́n tún sì máa tì ẹ́ mọ́bì kan náà ni. Ó lè wá jẹ́ orí iṣẹ́ ọ̀gá ló máa sun o, ṣùgbọ́n máa tì ẹ́ pamọ́ bẹ́ẹ̀ pé o ò ní lọ sùn lẹ́lẹ́nu cell, bọ́n máa tì ẹ́ mọ́ níbì kan. Ọlọ́pàá tó wà bẹ́ẹ̀ yẹn, tó o bá ṣe normal kan, sọ pé settle ẹni tó máa dúró tì ẹ́, ṣé wọn kó ó fẹ́ máa tì ẹ́ mọ́nú ẹ̀wọ̀n náà ni. Wọ́n tún ní máa kó wọ́n máa tún settle ẹ̀ because kò yẹ kó fi ẹ́ sínú yàrá, kó fi cell lẹ̀, because they have to protect those people in cell. Wọ́n gbọ́dọ̀ give account to all the cell inmates. Ẹ tẹ́ bá lọ sí police station, ẹ máa wo blackboard tó wà ńbẹ̀, iye èèyàn tó wà ní cell kán tó lọ lálẹ́, wọ́n máa sọ nǹkan detain wọn fún. You must display them. Níbo ló fẹ́ kọrúkọ àdúrà sí tó bá yẹ pé wọ́n ti fún bail tó wá jó síbẹ̀? These people are bunch of liars. Social media ló fà tí gbogbo yín ṣe ń tẹ̀lé gbogbo ọ̀nà, gbogbo àwọn tí ò ní pedigree, tí wọ́n ní the real background to even delve in cases like this. Ẹ fún wọn láàyè, ẹ dẹ̀ máa fún wọn láàyè nítorí pé social media lẹ́tí wo pé interest wà, àwọn èèyàn ṣàwà ń bẹ̀. Òjò wa rọ̀ títí ó ṣe dẹyẹ lépọ̀ mẹ́tí. You can't, èmi ó máa dàbí pé èèyàn ń ṣe gbéraga, but mo ti wà humble tó. So when I will speak my own truth, ó máa dàbí pé èèyàn ń búyàn àbí ó tọ́ tó wà mẹ́rin pé gbogbo àwọn tẹ́yìn sọ pé kìíní yẹn bí àmì kọ́ gbóyìnbó kọ́ pé I have interest in justice. Go and build your background and stop unnecessary and dirty competition. N tó bá jọun lọ́ fi wé ohun. He was detained there until tí Kàrímọ́ yẹn sọ pé ẹ lọ wojọ́ tí yẹn fi sọ pé àwọn máa gba bail ẹ̀.
Ṣé jọ́ yẹn náà ló sọ pé àwọn máa gba bail ẹ̀ tó mú wọn yẹn, pé wọ́n máa sọ pé àrè òyà because òun pẹ̀lẹ́ ní tó máa raise owó? Ẹ wojọ́ tí wọ́n tó raise owó gan ní kinní kan MFM. When people want to speak the truth, not that I have any joy, ọba tó bá detain yàn, tó bá ti gbẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀, naturally I will feel sad tó máa ń deny ẹ̀kan ní right ẹ̀, because that is anti-justice. So tó bá fún wọn bail, kò dùn mí. Nígbà táwọn King White yẹn tó gbé lọ court, tó ti sọ pé kọ́lọ̀ remand ẹ̀ sí Ìkòyí prison pending the time tó máa fi perfect bail ẹ̀, he must, wọ́n ti fún ní bail nìyẹn. Mo mọ̀ pé one day, one day ó máa perfect bail. Kò má mú fake guarantor lẹ̀ tó máa rí pé ó máa sá lọ. Mo dẹ̀ wọ́n àwọn tó wà ní kóòtù yẹn pé mi ò ní kẹ́ máa ṣe nǹkan ṣe o. Tó bá di time tá máa bẹ̀rẹ̀ sí wá yín, ẹni tó múlẹ̀ ó máa padà bọ́ta o. Mo dẹ̀ dúró, mo rí pé ṣó ti ṣe báyìí, good. Torí tí máa bẹ̀rẹ̀ sí ṣe wàhálà tèmi, mi ní padà mọ́ kí n máa sọ ohun tí mi ò tó pé ìjọ kejì lọ́sẹ̀ fún bail, ìjọ kẹta lọ́sẹ̀ perfect bail. Máa sọ pé I was there. Tẹ́ bá máa kú, ẹ máa kú. Mo mọ̀ gbà tó jáde n tẹ́mi fẹ́ establish, mo lè ti establish ẹ̀. Orí kókó ní pé tó bá dájọ́ pé kó lọ ṣẹ̀wọ̀n ọdún 3 àbí ọdún 5, ẹni tó fẹ́ lọ yọ́ bọ́ ṣe yọ́njọ́ yẹn, màá sọ pé ó yá, ẹ wá yọ́ bẹ́ ṣe yọ́ sí náà. Màá wá jèrè ọ̀rọ̀ lára wọn. Mo dúró de 8 months kí n tó sọ̀rọ̀ náà. Ṣèbí wọ́n lo bẹ́ńjọ́ yẹn, wọ́n ní wọ́n lọ́ọ̀yà, ó ní máa lọ máa lọ́jọ́ bail tó jẹ́ pé right ẹ̀ ni ó tún ṣe bẹ́ẹ̀ pé wọ́n lọ ṣoore fún. Mo ní ṣé mi àti wà level ni? Ó yá ń sìn, wọ́n ti ní kókó lọ lọ́dún 3 lẹ́wọ̀n pẹ̀lú iṣẹ́ àṣekà àbí whatever it, àṣekárakára àbí whatever it. Ó yá, sọ pé kó wọnú mọ́tò tó wọ̀ ń jẹ́ yẹn, kó máa lọlé, káyé káyé ó jọ wá bàjẹ́ papọ̀. They can't do when it gets to that time. So level tẹ́mi wà kọjá tí wọ́n ibẹ̀ yẹn lèmi ń dúró dè. Àwọn ń jubilate lórí pé ó wà lórí bail, n tó jẹ́ pé right ẹ̀ ni ohun tí mò ń jà fún. Kò sí iye offence tẹ́ni yẹn lè commit, tó bá dórí pé ó ń jà fún bail, ẹ̀mí tí ẹ̀ lè bínú. Kí ni tèmi kó? Because as an activist, it's part of the tenets of our job. You must give the person right to bail. Right to bail is fundamental human right. Nigeria la believe pé tó bá ọlọ́pàá bá ti mú yàn lọ police station, ẹni yẹn ti ní problem. Nigeria la ti believe pé Nigerian youth, ẹni tó lóun ní degree, òun gbóyìnbó, òun ní mortgage lámẹ́, á gbọ́ pé wọ́n tẹ̀ sọ pé wọ́n charge yàn sí court báyìí, ẹni ò tí ì jẹ̀bi o, ó ti rò pé ẹni yẹn ti commit, òun ti lágbára lórí ẹ̀. Ó tí lágbára, agbára kọ́ yẹn. Anybody can be charged to court. Anybody can be arrested. That is not power. That is not mo jù ẹ lọ. Àwọn nǹkan tẹ́ máa ń ṣe nìyẹn. Jẹ́ lọ fọwọ́ agbára lù ìyẹn lèmi ń ṣe ni. I am waiting for the end game. Let the right given to you be established. Sọ tẹnu ẹ. Kí ló lọ ṣe ní Radisson Blu? Ṣé lọ attack ẹ̀ bó lọ attack? Ṣo plan láti lọ attack pẹ̀lú àwọn kan? Tá dẹ̀ ní evidence àbò ní? Tá a bá rí fídíò, a rí chat tí wà àti lady kan, Tèmítọ́pẹ́ Badmus, bẹ̀ ṣe ń plan, òun ló tún sọ gbàtẹ́ máa kúrò ńbẹ̀. Ńgbà tó bá present ẹ̀ ní court, mo fẹ́ adájọ́ wa sọ pé ro kò ń ṣe òun lọ́n plan níbi tí wọ́n ti ẹ̀ pé kò wá bẹ̀ rárá. You were not even invited. Ṣé wọ́n invite náà lẹ́ni kẹlọ́lá microphone kẹfọ́ ẹnu ẹ̀ lẹ́ni kẹlọ́ pa èmi? So tí bá reply padà ńjọ́ yẹn, they would have either hit me with something and òkúlẹ̀lẹ̀ janta. People saw the way I composed myself on that day of the press conference and like, wow, that is the difference between me and them. The difference between us is the difference. Èèyàn kan máa jókòó, wọ́n á ní kíní kan, ẹ máa po, ẹ máa lo ní oríṣiríṣi acronym, ẹ máa ní wọ́n ń sọ̀rọ̀ kí n máa dá wọn lóhùn. Tó bá ń ṣe yẹn, èròjà ní gbogbo wọn o. Èròjà gbogbo ẹ̀yin tẹ́ dúró, tẹ́ ń dúró ṣinṣin, tẹ́ ń sọ bó ṣe pé this man is doing the right thing. Máa jẹ̀mọ́ Ọlọ́run ti dúró. Gbogbo àgbákò tí irú Mohbad pàdé yẹn, àwọn ọmọ yóò lè pàdé ẹ̀ láyé because you were doing the work of God.
Hello?
Sọ gbogbo àwọn tó ń ṣe bẹ́ẹ̀ pé àwọn gbọ́, tó ń rò tọ́, tó ń gba bòmíì, tó ń wò pé kí ni ẹ̀yìn agbègbèsẹ̀ kan sìn, ẹ mọ̀ bóyá mo sì fẹ́ gbègbèsẹ̀ mẹ́ta sí, ẹ wá jókòó, ẹ máa sọ pé kò ṣe gbèsè ẹ̀kọ́ tó gbé yẹn, ṣe rí pé kò gbé, pé ẹ bẹ̀rẹ̀ sí sọ kọ́tọ̀kọ́tọ̀, ṣe rí pé gbowó lọ́wọ́ wa, torí pé kí ni ebi wo ló fẹ́ pa àwọn ọmọ yín tí máa lọ jókòó síbì kan látago 6? I'm an ulcer patient. Màá máa retí fẹ́ mú ọmọ 22-year old ọmọ ìyẹn ni màá máa ṣe kiri. Ordinarily, I don't have to be at that court tó bá fẹ́ lọ arrest wọn, bọ́ mi lè ráwọn èèyàn rú nǹkan bẹ́yẹn kí n má wà ń bẹ̀ láti sọ pé èmi náà wà ń bí o. Bẹ́ẹ̀ ṣe jẹun lèmi náà ò jẹun, ọ̀hún bá mi pé mo lọ jẹun. Kí.
King White nìkan ló fẹ́ wọnú restaurant lọ jẹun kó má bàa rí escape. Wọ́n lọ bọ́dí wèrè, a fẹ́ mú ẹ tún fẹ́ jẹun. Táyé bá gbẹ̀ wá tún raṣọ àti kọ́kọ́ ní láìsà wàá lọ jẹun tó bá dé Zone 2. Nígbà tó débẹ̀ yẹn ló wò ó pé, ah, àṣàyè pé méjì ládùúrú gbogbo gbogbo oògùn tí mò ń ṣe, ládùúrú gbogbo ẹbọ, gbogbo ẹ̀, ṣé Mohbad ń da gbogbo ẹ̀nu ni? Mi kú mọ́bi tó ti ń ṣe gbogbo ètùtù ẹ àtẹ̀gùn ẹ, gbogbo ohun tó ń sà sí mi, it's because inú mi mọ́. Ìyá Mohbad bọ́ta, kò sí tìjú mbẹ̀, ẹ ní lọ́ra sọ̀rọ̀, ẹ ń fọmọ mi pa owó ọmọ yín yẹn. Ṣé òkè ó ti lówó kó tó kú àbí? Sọ Mohbad jẹ́ ẹni tó lówó jù mí lọ kó tó kú. Ẹ sọ nǹkan tọmọ yín ní tẹ́mi ò ní kó tó kú. Ṣé nítorí gbogbo àwọn tó jókòó sí Lẹ́kí tó ń live fake life? Mo kọ́lé pẹ̀lú làágùn mi. Àwọn kan jókòó, owó Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà fàdí ọmọ kékeré ya ẹni ọ̀rọ̀ owó lé ń bẹ̀. Ibi tẹ́ máa ti máa rówó, táwọn ọmọ yín máa ti rówó máa kọ́lé, irú ibi tó máa ti máa rówó máa ṣe nǹkan rí life wọn nìyẹn. Tọmọ yín bá fẹ́ lọ lóyìnbó, tó bá ń ṣe ọ̀rẹ́ pẹ̀lú amúrọ̀bà, lọ́nà máa ti máa rówó. Àwọn ẹni bí ẹni ìdọ̀tí. So when you look at it, they challenge my background. I have, kò ń ṣe pé ẹ̀ mọ̀ ohun tí mò ń ṣe. This is not the first case I'm doing. During the EndSARS, ibo ni gbogbo yín wà? 10 days during the EndSARS, 10 days ni mo fi ń sùn sílẹ̀ ńlẹ̀ Lagos Assembly and Lekki Toll Gate. Mi ò, I didn't, my protest was so different. Bẹ́ẹ̀ náà lọ́wọ́ attack ní gbogbo àwọn òṣèré. Wọ́n ná millions upon millions pé no media must talk about that Yomi and what he was doing. But bẹ́ẹ̀ ṣe ná owó tó, bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ná owó tó ń gbà yẹn, they cannot spend to stop me from broadcasting through my Instagram. Wọ́n bẹ̀rẹ̀ sí í reduce Instagram, wọ́n ṣe orí wọ́n attack lọ. Ẹ̀mẹ́rin ni wọ́n wá attack tó ṣá wa ní Lagos Assembly. Ẹ lọ padà sí page mi lórí Instagram kó wòye wàhálà, kẹ wo bí tí mo ti ń fọnu. So EndSARS yẹn náà, wọ́n kówó fún wa náà ni àbí? Torí owó ni mo ṣe ń ṣe. Àní ẹ ti gbègún EndSARS, owó náà ni mò ń ṣe ni mo fi gbé jíìpù mílẹ̀ tí mo fi ń play DJ, màá fi play orin láti 11 dágo 6:30. Wọ́n ń gbálẹ̀ lára wa lẹ́lẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ̀fọn burúkú, ẹ̀fọn aláùsá yẹn, ẹ̀fọn wèrè ni, ẹ̀fọn tó fẹ́ kó owó jẹ tí ò rówó kó jẹ, tó ń jẹ àwọn tó kówó jẹ, ó wá ń fi kanra má wa. The governor came down there to speak to us. Wọ́n wá bá wa live and direct. We did not stop. Wọ́n kẹ́rù ikú wá, wọ́n ṣá wa. Mo gbéyàn tẹ̀gẹ̀tẹ̀gẹ̀, mo gbé sínú mọ́tò. Àtún mo tẹ̀lé àwọn tó ṣá dé LASUTH. Mo lè ṣe during EndSARS, they should not collect a dime, they must treat them free of charge. Ibẹ̀ ni mo ti wọ báyìí pé, ah, gbogbo àwọn èèyàn mọ ilé ìpa Governor Sanwó-Olú o, because kíní yẹn ti ó ti ṣọ máa yẹn lọ́wọ́. I said ọlọ́pàá ò nà mí rí, mi ò sún sẹ́ẹ̀lì rí. Tí gómìnà yẹn ò bá ní kó sanwó yẹn, máa lọ jẹ gbèsè, máa sanwó treatment àwọn guys gẹ́yìn àti bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn lajú báyìí tó jáde coma, ó ní òun kàn ń gbọ́ ohùn mi ni òun ní, ah, ó dẹ̀ wọṣọ àwọn hospital ní ká má ṣe fídíò. Ó ní kí ni Mr. Ahmed ṣe fídíò? Go to my page, go to my page, go to that time. Ó ní, "I will follow, I am coming to that protest ground again. Mr. Yomi, I will stand by you." Kò mọ̀ mí rí, orí ibẹ̀ láti pàdé. Owó náà dá, kí ló tẹ̀ sọ̀rọ̀ owó EndSARS? 10 days la ló tà. Ẹ lọ wò mí Lekki toll gate, small small stage la fi bẹ̀rẹ̀ ní Lekki toll gate kó tó di pọ́ báyìí sí wọ́n wọlé sínú ẹ̀. Gbogbo àtàwọn African China wà, gbogbo ẹ̀, èmi mò ń ṣọ́tù bẹ̀. Mo tún lọ Kòròdú on the 21st. Ẹ lọ wo dáadáa, go back. Èmi tún jáde. I was looking for body to pick before I ran out of Nigeria on the 25th of October 2020. I know how many days I also spent outside. Àwọn kí ọ̀kan máa wò mí, mo á ń fèsì, mo á ń fèsì lé. Ṣé ẹ rò pé gọ́ọ̀mẹ̀ntì àjọ ń kó wọn mọ̀ pé this one is coming for truth? It's not here for kí ló ń jówó. Tí máa sọ pé ó ti di ègún, ó ti dìran fáwọn tó ń ṣe bálabàla yìí, wọ́n rò pé ọjọ́ ìní ni. Ìjọ tó bá bẹ̀rẹ̀ sí ń gbé àwọn ọmọ yín wá sọ fún yín pé àní Àwọn ń pàdé àgbákò, wọ́n bẹ̀rẹ̀ sí ń takò àwọn ládùúrú àwọn òṣèlú tó láwọn ṣe. Ẹ máa rántí jọ́ tẹ bẹ̀rẹ̀ sí ń parọ́ ohun tí kò ṣe mẹ́mi. Mo fi ilé àtọ̀nà mi lẹ̀ láti jọ́ tí mo ti bẹ̀rẹ̀. I just finished doing an award pẹ̀lú graduation fáwọn ọmọ mi. Let me go to America and go and buy another car. Mo kọ̀ mo yẹn tẹ lọ fèsì ọ̀rọ̀ kíní lẹ́ẹ̀kan. I couldn't go anywhere again. Ẹsẹ̀ ni mo fi gbogbo struggle tẹ́rí tí mo ṣe up until this stage, ẹsẹ̀ ni mo fi rìn káàkiri, ẹsẹ̀ ni mo fi rìn káàkiri. Commissioner sọ báyìí, ẹ má protest, ẹ wá síbí, wọ́n á fún wa lóúnjẹ, wọ́n receive wa. Mi mọ commissioner tó gbé wá rí, commissioner tó gbé lọ tó gba fídíò fóònù 3 seconds sọ́wọ́ ajá títí ó fi sáà gbé case lọ sí ọgbà. Mo ní mi ò tún gbàṣẹ, mo tún protest lọ sọ́dọ̀ new commissioner. Mi ò kúkú mọ̀ rí, èmi kọ́ mo post ẹ̀ wá. Ó tún wò pé, ah, Mr. Yomi, ah, ọ̀rọ̀ èèyàn kan dẹ̀ sì ń jókòó síbì kan, Yomi yẹn ò lè ní owó ló ń wá wá. Ṣé bá yí àwọn ọmọ yín ṣe irú èèyàn ẹ lè máa blame pé ìjọba ò da, ẹ̀ Nàìjíríà ò da. Tírú yín bá ṣì mí, àwọn òbí yín kàn ń bímọ, kàn ń bímọ wèrè lẹ̀ ní ara máa báyọ̀ sùn. Ẹ kọ́ máa ní o lè máa ní fúlọ̀bù tí ẹ bá ṣe rí òbò kan ló ṣe máa kọ́ra mọ́, because ẹ kọ́ máa bímọ bímọ oríṣiríṣi lẹ̀ lẹ́ máa bá àwọn pàǹtí lẹ̀. Ẹ̀kọ́ wá jókòó, Yomi yẹn ó lè ní ẹ ọ ṣe máa fún wọn lóúnjẹ, wọn lọ jẹun bẹ́ẹ̀. Ó ṣe ní ká lọ gbàwẹ̀ lọ sọ́dọ̀ commissioner of police. Sọtọ́ bá yẹ pọ́ọ̀tì ẹ̀fẹ́ tí wàá mọ́nu sẹ́ẹ̀dì àríjẹun díẹ̀ ká tiẹ̀ ló kunnú àbí wàá yẹ pọ̀ tó yẹ wàá kọ̀ poison gbogbo wa gbùrù. So this is what we are talking about. Mo ń fèsì ìyá Mohbad, mo ń fèsì àdúrà, mi ò rí blessing yẹn. Gbogbo wa yẹn sọ tó náà, mi ìlànà sọ pé Wùnmí o, ìwọ ló pa Mohbad, kí n lè máa attract nonsense. No, I'm an activist, I'm a truth seeker and sayer. Ìjọ tẹ bá ti gbọ́, tí má ti gbọ́ ta sọ pé lágbájá, go and turn yourself in, ìwọ ló pa Mohbad, kẹ́ mọ̀ pé at the end of the road ni ẹ. Mo fi Ọlọ́run bàbúrà, tẹ bá ti gbọ́ tí mo ti sọ, mi ìfẹ́ mọ gómìnà tó fẹ́ wà lórí àléfà tí wọn ò bá gbégbèsè òkúlẹ̀ ẹlẹ́jà ń ta. I will put myself down and say I will burn myself in front of this governor's office in within 24 hours tó bá arrest ẹ̀ tó pa Mohbad. Tí bá ti bá yín sọ bẹ́ẹ̀ yẹn, tí mi ò bá wọ Nàìjíríà, tí mi bá ṣe kẹ́ pè mí lọ́mọ àlè, wọ́n ṣerú àwọn yẹn ni máa bẹ̀rù at this stage. Tí bá ti bọ́ta sọ, and it is coming very soon, tí n bá sọ wípé èmi rè o, mo ti wọ Nàìjíríà, ìwọ lágbájá, àwọn lágbájá, ìwọ ló pa Mohbad, go and turn yourself in.
Wọ́n ní pressure.
And I'm telling you, the governor of Lagos State, I am giving you 48 hours. Tẹ́ ẹ̀ bá ti ṣe, I will hold you responsible for killing Mohbad and aiding and abetting the murderer. Tí mi bá ti sọ, ẹ wá mọ̀ yàtọ̀ ní èmi, ẹ wá ní kinní kan ní tí mo ṣe máa risk ara mi gé yẹn. Ẹ wá ń fi èèyàn kan, ẹ wá ní èèyàn kan analyse, ó ń bú mi, èèyàn kan ṣí platform, ó ń bú mi. Níjọ́ ló ń gbọ́ láti jọra wa? Èèyàn kan sọ mortgage lamẹ́ríkà. Ṣé mò ń gbá Amẹ́ríkà ní tí màá bá wọn sọ mortgage? Don't bring nonsense to me. Kí n máa fi ẹsẹ̀ rìn látẹ̀ní in the next 10 years, ó jìnnà síra wọn bí wèrè. Mo jìyà build orúkọ and I'm giving it back to the public and Almighty God. Public ò lè máa béèrè fún justice kí n kẹ̀yìn sí wọn. Wọ́n ṣe tọ́ gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀. Public ṣe díẹ̀, ó pọ̀ lọ́rọ̀ mi. Public gave me the name I have. They gave me the fame I have. I don't care how much you think the fame are. The fame and the name is enough to negotiate for the right and positivity of my country and state and people. It's enough. Because fulfillment gangan ló ń pè success, not comparison. A fi mí compare èèyàn kankan. Ẹni tẹ́ ẹ fi mí compare yẹn, tẹ́ bá tẹnu dára pé, ah, I wish I can be doing what Yomi Fabiyi is doing. Cause kò ṣe pé ó ń jalè, kò ṣe pé ó ń parọ́ kiri, kò ṣe pé ó ń ṣíwà, ó ń fi ẹ̀mí ẹ̀ lẹ̀ láti máa jà fún èèyàn. Ó wá ń fi wé mi tí mo kàn ń wá orúkọ fúnra mi, mò ń wá owó sápò ara mi nìkan tí mi fẹ́ kí èrà rìn mi. Èèyàn èrà ń rìn ẹni tí ò tó ń ṣọwọ́ lára ẹ̀ nítorí ó ń jà fún ẹni èèyàn kan wá ní mo jù lọ. Ẹ bó ṣe tó ẹ ló ṣe rò pé mo jù lọ. I wish to be like him too. So ẹ̀yin tèmi, ẹ fi ọkàn balẹ̀. We would have to get justice. We will get it.
Gbogbo ẹ jẹ́ ká ṣe kí Yomi Fabiyi má wà Nàìjíríà mọ́. Ó dà pé ọpọlọ yín ti kó yẹ̀pẹ̀. In fact, sawdust wọ́n ti ṣòkè ẹ̀sùn ọpọlọ yín. Èmi ṣé èmi ni mo wà involve ní terrorism ni mi ṣe ní wà Nàìjíríà mọ́. Mo fàdíyà ni, mo lọ rob UBA ni.
Ó sú wa o.
Mi ní wá Nàìjíríà nítorí pé competition síbì kan.
Ilẹ̀ pa Mohbad ni.
Wọ́n wá ní nígbà tí bá competition, tí bá present ara mi fọlọ́pàá, wọ́n á ṣe wá handcuff sí mi lọ́wọ́, wọ́n wá tẹ́ mi sí inú òrùn, wọ́n wá kán ṣọmọ mi gbà tó yẹ pé ẹ ti rí Jesus of Nazareth àbí.
Igbákejì Jésù.
Torí cell tẹ́fẹ́ fi mí sí ẹ̀ ọ̀hún sún bẹ̀ rí ẹ rí ibi tí mo sùn kú tọ́nu ni. Àná ẹ̀ tí mọ̀, ìwọ tó bá mọ̀ pé ohun tó ń ṣe, you can still make a change, turn back and live a better. Gbogbo eléyìí, I'm not in competition with anybody, not in competition. Owó tán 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 ṣe.
Ẹ jẹ́ kí Yomi ṣe tiẹ̀, ẹ ṣe ti yín, kí Yomi ṣe tiẹ̀.
We are not doing the same thing. Àlàyé ọ̀rọ̀ ni o, mi ò insult anybody o. Òun ni mo yọ pé wọ́n ní mo ń throw lady kìíní kan under the bus. Why? She's not even a target. Mi ní interest nínú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kí ni tèmi? Èèyàn mélòó mo fẹ́ throw under the bus? Tó bá ti cross justice fẹ́ lọ gbà ẹni tí tó bá máa sọ lẹ́gbẹ̀ẹ́ kan tó o ti wá fà mí létí aṣọ pọ̀pọ̀ ń dárúkọ mi lórí péjì ẹ̀ kó kàn mí. Kò ṣe gbogbo nǹkan téèyàn bá ṣe, ẹlòmíà máa wọ pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ náà kọ́ ni pé o máa kọ́ lọ́rùn, gbogbo ẹ̀ náà kọ́ ni pé o máa yìnbọn pa ẹ́. Gbogbo ẹ̀ nǹkan máa máa ṣe é tó máa máa tọ́jú owó tó yẹ kó fi jẹ́, wọ́n á máa fi wo nǹkan mi, because oh, ìwọ náà tó bá fi lè jókòó síbì kan tó ní o fẹ́ máa bẹ ẹni tó ń bí orúkọ ẹ̀, nǹkan kan máa máa ṣèwọ náà bí kò ní bọ́ta sọ ni. Òun la ṣe dáwọn ogun kéékèèké tẹ́lẹ̀ mi fèsì tí gbogbo ẹgbẹ́ wọ́n á máa bóyá kí n tiẹ̀ para mi, báwo ni gbogbo ṣe rí báyìí, mi máa tẹ̀síwájú, ojú kan máa wá. Gbogbo nǹkan kéékèèké tẹ máa rò pé ń ṣe pẹ̀lú social media, tẹ rò pé kò sí agbára, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ó máa padà ṣe yín. Dandan ni kí n morúkọ ẹni ogun tóògùn lèèyàn sọ pé ẹ kí lorúkọ ìyá ẹ, kí lorúkọ bàbá ẹ. Àwọn olóráyè gbò yẹn tó bá rìn dáadáa nu ayé gidi, wá sọ fún ẹ pé tó bá ti sọ pé ọmọ nànú ànáwù, wọ́n ti mọ ìyá ẹ, wọ́n ti mọ bàbá ẹ, wọ́n ti mọ ibi tó wà. Ó ṣé o rìn nínú atẹ́gùn ni kábọ̀sì bọ́ sí táráyè gbogbo náà dandan yẹn. Iṣẹ́ ọwọ́ yàn ló máa ń ṣe, ló máa ń ṣèdájọ́ fún yàn. Ẹ má máa bọ́dà pé kinní kan sọ̀rọ̀, ó ń ṣe gbá kan when this is a serious war. Táráyè kinní kan sọ kinní kan, ẹ kinní kan sọ kinní, ẹlòmíì tó yẹ pé bóyá wọ́n ti bá sùn sìn, bóyá ọdún kan ló ti rókún gbẹ̀yìn, a máa forúkọ tèmi ṣe ṣáìsì kóun lè máa bá ẹ wo. Àlàáfíà fún gbogbo wọn yẹn. Mo fẹ́ máa tẹ̀síwájú, mò ń lọ, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Continue to stand firm.